Ọlọ́run má jẹ́ wọ́n tàn wá jẹ pa o. Ọlọ́run bí a ti dáhùn wòlíì ìrọ̀lẹ́ ayé. Bí àṣà àwọn mùsùlùmí, wọ́n ní ìrọ̀lẹ́ ayé. Ẹgbẹ́ gbọ́n tó wí, ó ti ọkọ̀ wá rí nígbò ọkọ̀ wá kó ló di pẹ́ selection.
Tí Nàìjíríà bá vote APC ní 2023,
If Nigeria vote APC in the year 2023,
ṣé hard lẹ́rí, hardest lẹ́rí, hardest?
You are experiencing the hardest time now.
Ẹ̀rí. Ada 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 adẹ hardest.
You see a more tougher, tougher, and tougher.
A rí ènìyàn, á fẹ́ jẹ ènìyàn bí ẹni jẹun.
You always want to eat human being like food.
Bí Olúwa mi ṣe wí, bí Ọlọ́run Ẹlẹ́dùmarè ṣe sọ fún mi,
As the God has spoken, as the living God has spoken.
Mi ò ní kẹ́ni.
Ó ní sẹ́ rí bí Nàìjíríà tí a fi lè vote APC, Nàìjíríà wọ̀ mí ni Nàìjíríà ló kó parun tó máa ti vote APC. Ibi tẹ́tí mọ̀ pé ẹnì kẹ́kọ̀ọ́ Ọlọ́run kẹ́kọ̀ọ́ báwọn wèrè sọ̀rọ̀ ni. Nígbà Tinubu wá wọlé, tí APC wá wọlé, òun náà ló tún wá padà wá.
Èyí làwọn ohun tí yóò ṣẹlẹ̀ lásìkò ìṣèjọba Tinubu, Primate Ayọ̀délé sọ̀rọ̀. Olùdarí ìjọ INRI Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀délé, lọ́jọ́ Etí Friday, ọjọ́ 3 oṣù kejì ọdún yìí, ti sọ̀rọ̀ lórí ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ayọ̀délé ní inú Ọlọ́run ò dùn sí bí Tinubu ṣe wọlé gẹ́gẹ́ bí ààrẹ nínú ìbò tí
Òun náà ló tún wá padà wá, ló wá sọ̀rọ̀. Ó wá sọ wípé inú Ọlọ́run ò dùn sí bí APC ṣe wọlé. Ṣé ẹ̀gbọ́n tó wí ní tó ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀, tó ṣe pé tí APC bá wọlé, tá bá ti wọlé fún APC, Nàìjíríà wọ̀ mi, tó ti kọ́kọ́ sọ the same thing tó ti kọ́kọ́ sọ yẹn náà nígbà tí Ọlọ́run á yọjú sí, Ọlọ́run á yọjú sí pé ọ̀gbẹ́ni sọ fáyé, inú mi ò dùn. Èwo la ti rí tẹ́lẹ̀ tí inú Ọlọ́run dùn sí? Ayé pé òkè ní tó sọ fún wa ni pé gbogbo bí a ṣe di Ọbásanjọ́ ọjọ́ sí, inú Ọlọ́run dùn. Adi Yar'Adua, inú Ọlọ́run dùn. Adi Jonathan, àbí inú Ọlọ́run dùn, yín jó ń yọ̀. Ṣé bàbá ọdún 8 ńkọ́? Ọlọ́run gbájú ipò òkè. Ó wá kẹ Bọ́lá Ahmed Tinubu kọ́ ọmọ Yorùbá, inú Ọlọ́run wà á dùn.
Inú Ọlọ́run á bàjẹ́.
Inú Ọlọ́run á bàjẹ́. Ṣé lórí burúkú? Ṣé ó dé kòǹkòǹ tó ní Ọlọ́run? Amúnisìn bí amúnisìn sọ ẹ́, ó nínú Ọlọ́run ò dùn.
Nígbà tó Ọlọ́run ò dùn, kí ló jí wọlé fún?
Mọ́ àní ó ti ẹ̀wọ̀n táwọn bá sọ ìsáyẹ̀ ìdáyẹ̀ ní sórí rẹ̀. Ẹ sì mọ̀ sí kí mọ̀ ó dá ẹ̀ sórí rẹ̀ torí èyí tó dùn mí ni pé wọ́n á rí ìkárẹ̀ sọ Ọlọ́run tó ló dá wa wípé inú rẹ̀ ò dùn, inú rẹ̀ ò dùn sí ẹni ó sì wọlé. Ọlọ́run lè jẹ́ kí ní tí inú rẹ̀ ò ní dùn sí kó wá sí ìmúṣẹ. Ṣé àwa la Ọlọ́run ní control ayé ni? Ṣé bẹ́ẹ̀ gbàgbọ́ Ọlọ́run ní control ayé? Ṣé Tinubu wá ń dá ayé control ní tó fi wá di pé Tinubu wá ń control ayé mọ́lọ́lọ́ àwọn àtọ́nà jọ ń dàgẹ̀? Torí ibi tó ń lọ yìí tó káwọn pásọ̀ kan náà sọ pé tó bá wọlé, wípé bó ṣe wọlé yẹn, wípé bó ṣe wọlé, bó ṣe fún ní sàtífíkẹ́tì yìí sí ní báyìí, wọ́n ní pé kò ní í ṣe, wípé ẹ̀rí kó tó dìgbà náà wọ́n gbà lọ́wọ́ rẹ̀. So ọmọ tí ń jẹ́ ká lọ́nà àti Tinubu sí báyìí pé sọ káwọn wòlíì tí Ọlọ́run rí yẹn sí, torí Ọlọ́run rí yẹn sí, tọ́lọ́run sọ fún pé bó ṣe wọlé òun kò ní í ṣe. Sọ káwọn náà ti wà ńbẹ̀, eléyìí náà ti wà nílò Ọlọ́run dùn. Wọ́n ti wá jẹ́ káwọn Ọlọ́run àti Tinubu pé Ọlọ́run drive lọ́hùn lọ́hùn yẹn, Tinubu drive bí wọ́n á jọ ń drive mọ́ra wọn lọ́wọ́. Tinubu àtọ́lọ́run àjọ ń wà. Tinubu àtọ́lọ́run yìí ti wá wà ní wọ́n ti wá jọ ń wà báyìí, àwọn èdè ọ̀kadà jà wọn náà. Ẹ sáà useless Ọlọ́run yìí kì í sọ ẹ mọ̀ pé orúkọ, ẹ mọ̀ fi Ọlọ́run àtàṣe Ọlọ́run, ẹ mọ̀ pé ní bíi God, àti ẹ mọ̀ pé lálà Ọlọ́run tó yà àtàṣe mọ́, ó jẹ́ kí wọ́n bí mi tọ́ Ọlọ́run ti wa. Ọlọ́run ló dùn ètò dá wa, òun àtọ́mọ èyí ṣe mo yẹ sàkẹgbẹ́ tí kí yí àjọjú sí ọkẹ lónìí, yóò ní ẹ Tinubu wọlé o, yóò yọjú sí kan, yóò ní Peter Obi yóò wọlé o, yóò Ọlọ́run ṣe òun àtọ́ ìmọ̀ èyí sàkẹgbẹ́. Gbogbo àwọn rúmọlẹ̀, gbogbo àwọn òrìṣà, gbogbo àwọn òrìṣà tó ti wá gan, kò sí ètò Ọlọ́run bó ń sọ̀rọ̀ direct rí tó yẹ pé òun àtọ́lọ́run jọ jókòó báyìí, àwọn jọ wá ń sọ̀rọ̀. Tí ogun bá fẹ́ sọ̀rọ̀ kí wọ́n lè sọ pé àwọn ń gbàṣẹ látọ̀dọ̀ Ọlọ́run, wọ́n sọ pé Ọlọ́run fáwọn láṣẹ àwọn kéèké wọn àlọ́kẹ́ èmi àtọ́lọ́run jọjọ jókòó lánàá. Irọ́, ẹ̀yin àti pásítọ̀ lọ́jọ́ mọ́ lẹ́mọ́ bọ́lọ́ jókòó, ìlẹ́mọ́ mú létí lọ́hùn, room Ọlọ́run ni, room Ọlọ́run ni, room pásítọ̀ ni. Tí ìbáwí gan, Ọlọ́run lè mọ play MP3 àbí kí ló kọ́, Ọlọ́run lè mọ play deck wọ́n ti mọ̀ disturb pásítọ̀, tí pásítọ̀ lọ́mọ sọ fọ́lọ́run pé ọ̀gbẹ́ni deck ẹ̀ ń disturb mi o. Ẹ mọ̀ ẹ ti bá yín pè lọ́lọ́mọ God versus Allah, tí God àbálá àtẹni tó ń gbórúmọ ẹgbẹ́ pásítọ̀, Tó a ti yín dẹ́ẹ̀kì òkè báyìí, tó yẹ gudugudu yóò lọ bá Mr God, ṣe sùúrù o, òun disturb mọ́ fi life disturb mi mọ́, torí ibi tí wọ́n ti sọ, wọ́n ti rí ẹni tó dá wa, tẹ́lẹ̀ ló dá wa, tẹ́lẹ̀ ló dáyé. Nígbà tó Ọlọ́run sì dáyé, tẹ́nìyàn kò bá ru sìmẹ́ǹtì, àbí ta lẹ́fọ́ Ọlọ́run pè ní àbúrò nìyí ni? Ta ló bá Ọlọ́run ru sìmẹ́ǹtì nígbà tó Ọlọ́run fẹ́ dáyé?
Àwọn náà ń bọ́ lọ́n fọ mọ́tò.
Àwọn nígbà bóyá àwọn sì ń bọ́ lọ́run fọ mọ́tò, ta ló lọ bọ́ lọ́run pọnmi wá lódò nígbà tó Ọlọ́run dáyé? Ta ló lọ́run lọ́wọ́ lórí nǹkan kan nígbà tó Ọlọ́run sì kankan tá tó wá fi dì sí táyà àwọn ẹ̀kọ́ ẹ̀yìn Ọlọ́run sọ pé kíní kan fún yín báyìí, Ọlọ́run sọ ilé bí báyìí, ó sọ ilé bí báyìí, ó sọ ilé bí báyìí. Táyà ìwà lẹ́yìn lọ́wọ́ àti ṣe nǹkan nísìn, ẹ̀yìn wà lẹ́yìn jáde pé nóòrè òdùn. So tẹ́yìn bá tiẹ̀ tẹ́yìn tí prayer yín kan tiẹ̀ sí lórí Ọlọ́run lọ, tẹ́yìn bá tún prayer dance bí ẹnu rẹ̀ ó padà dùn, tẹ́yìn jó, tẹ́yìn jó ṣọ́ọ̀ṣì, tẹ́yìn inú rẹ̀ ó dùn, yóò kàn ní á ẹ wo ẹjẹ́ àfi Tinubu lẹ́jàre, ẹ̀yin Yorùbá ẹ̀yẹ́ pé iná ló ka ẹ̀ ṣe ti yín tán. Ẹ́ alo Jonathan ó lọ́dún 4, ó lọ́dún, ó kọ́ lọ́dún bíi 3 kan, ó tún jẹ 4 mọ́. Kí ibo ni God yín, ibo ló gbénu rẹ̀ sígbà náà? Ibo ni God yín wà? Sẹ́nu rẹ̀ dùn? Ìwọ tó sọ pé inú ọ̀rọ̀ inú rẹ̀ dùn nísìn, ó nígbà tí ayé Jonathan ó sọ bí tí inú ẹ̀ wà, inú ẹ̀ wà nù ìyá jọmọ Yorùbá àbúmọ̀ yẹn, ọmọ yẹn tó paláyé Jonathan ẹ̀ ní sórí rẹ̀, ẹ̀ mọ̀ yẹn tó paláyé Jonathan.
Ìgbà wo nu rẹ̀ dùn rí?
Táwọn boko tá lórí ọ̀rọ̀ Nàìjíríà, God yín inú rẹ̀ dùn rí? Kẹsọ́jọ́ tọ́jú inú ẹ̀ dùn rí lórí ọ̀rọ̀ Nàìjíríà? Torí ayé Jonathan, àwọn làwọn Boko Haram bẹ̀rẹ̀, wọ́n pa mẹ́nímẹ́. Tí Buhari, àwọn Fúlàní tó ní àwọn bandits, àwọn náà ń pa lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Àtúwádìí adán ti Yorùbá ilé ìwò bóyá òun ó tún san inú Ọlọ́run inú rẹ̀ tó ti sáré bàjẹ́.
Wọ́n ti pòkọ ìbànújẹ́ fọ́lọ́.
Ẹ̀rí sórí rẹ̀, ẹ̀yin bá sọ yẹ ẹ̀rí sórí rẹ̀. Tí bá lè yí bọ́ mi tí mo wà yìí, program ọ̀pá nínú ìgbúdọ̀ yí bọ́ mi tí mo wà yìí tó lẹ́yìn mi ọ̀dà. Níbo lẹ́ ń gbé wa lọ nílùú yìí? Níbo lẹ́ ń gbé wa lọ nílùú yìí? Tí o mọ ẹni kọ́ ní gbé gbogbo lọ, ẹni tó gbọ́ kọ́ mọ gbé àpò tiẹ̀ ni. Kí ló dé? Níbo lẹ́ ń bọ̀rọ̀ ayé wa lọ lórí ìlú òfò iná ẹ̀yà? Mo fi wọ́n pẹ́ nígbà tí mo fẹ́ dáyé, nígbà tó fẹ́ dáyé, ta Ọlọ́run kò tàn ojú kò àbí kò tí ì mọ báyàn sọ̀rọ̀ ńgbà náà. Ó ṣe kàṣà kó mọ báyàn sọ̀rọ̀. Ó sì jẹ́ mọ̀ sọ kú sọ báyìí. Ó ṣe kàṣà kó mọ báyàn sọ̀rọ̀. Ó ṣe kàṣà kó mọ báyàn, kò tí ì mọ báyàn sọ̀rọ̀ ńgbà tó fẹ́ dáyé. Tí ẹ̀ kẹ́ ah Jubilee lọ́rùn mi wá, lọ́rùn kankan wá. Símẹ́ǹtì mi ò láfi dárí ayé náà. Símẹ́ǹtì báńkì mi ò láfi dárí ayé. Ẹ wò tẹ yóò ní God ẹja lo 50 bags. 50 bags lè tó sórí bí torí àwọn tá a fẹ́ dá sílé ayé, àwọn tá a fẹ́ dá sílé ayé wọ́n kàn lórí ayé báṣubàṣu ni. Ẹja lo 200 bags. Ok, ẹja Jubilee rí wọlé kọ́ mi wá. Kí ló kọ́ àwọn ẹlòmíì yìí tó pọ̀ náà?
Mósè.
Mósè ìwọ wo? Mósè Onjo. Ìwọ ló dà kankéré ayé. Ẹ̀sùn kàtí. In fact, ó jẹ́ pé ní kí irú kí náà fi ṣèlú, irú ta ló fi ló lè ṣe wá Nàìjíríà? Ta ló fi ló lè ṣe wá? Tẹ́ ẹ bá ti ṣe àìdá kan, tí a ti sọ̀rọ̀ kan tí ò da, àbọ̀rọ̀ kan tí ẹ bá ti sọ sẹ́yìn lẹ́yìn tẹ́ ẹ pera yín ní òjíṣẹ́ gọ́ọ̀dù yìí, torí ẹ̀jì sí Ọlọ́run, àpárá yín lẹ̀ ń já, àpárá yín lẹ̀ ń jádùn. Gbogbo ohun tí ọ̀nà tí gbogbo ọ̀rọ̀ tí pásítọ̀ sọ, ọ̀nà tí owó fi bọ́ sí lápò ni ó sọ. Kò ní sọ̀nà, kò ní sọ̀rọ̀ kan tí ò fi fún aráàlú láíláí. Nǹkan tí owó fi bọ́ sí òun lápò ni ó sọ. Àbí tí mo sọ nípa àwọn afá náà ni. Ó dàbí tí mo sọ nípa àwọn afá ni. Tí mo sọ pé sórí nígbà tí kò sí tí yóò padà ṣẹlẹ̀ sí ọ, àfá ò padà fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Jíjẹ délé báyìí, kò sí tó ṣẹlẹ̀ táàbù tí ò fi dúpẹ́. Nígbà tí ìyàwó ẹ bá wà lọ tútù, tí bá ń rọbí, tí ń rọbí, ah, ń rọbí, ń rọbí, ah, wọ́n á pè ọ́ pé ìyàwó rẹ̀ lè lọ́mọ bímọ. Àfá àti wa máa ń gbowó níbi súná ọmọ tó bá ti pọ́nmọ kan pé nọ́mbà ẹ̀, ah, hello, hello, Imam Teslim, hello, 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 ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, I need 10,000 ni, àbí Imam Jamiu, Imam Sarafa, I need 10,000 ni, ẹ mọ̀ sọ pé five sọ pé yóò ní, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ tàbí kọ́ ẹ pé ó kẹ́ dúró, ẹ̀yin sáré wọlé alúwà, ẹ jẹ́ sáré lọ́mọ ṣàdúrà fún, àdúrà wọn lè fi ràn lọ́wọ́. Ibi tó di wọn wá burú sí, ẹ á padà sọ pé sàn, ẹ sáà wò ó yá.
Bí àwọn sísè ẹsẹ̀ ọ̀tún ọmọ kan lẹ̀, àmọ́ sísè ẹsẹ̀ òsì yá ọmọ lẹ̀, ẹ wá gbọ́mọdélé. Àwọn wèrè tí ò lè fowó lẹ̀ tàbí operation ó ti jẹ́ wọ́n wà láti wá mú reduce wa, ó ti já sọpẹ́. Wọ́n padà tó fi yálà ni, wọ́n padà tó já sọpẹ́ ni, wọ́n padà tó fi gbowó ni. Irú ẹ̀sìn tá à ń ṣe Nàìjíríà nìyẹn. Ẹ̀sìn tá pé gbẹ̀gbà tó ẹ bá ṣẹ̀ṣẹ̀ rẹ lọ tó ṣẹ̀ṣẹ̀ rẹ bọ̀, nígbà táwọn àfa àtàwọn pásítọ̀ yìí tí wọ́n bá padà sọ̀rọ̀ sọ̀rọ̀ wà, tí wọ́n bá gbọ́dọ̀ wà, yóò tún padà já sọpẹ́ náà ni. Kọ́ mọ́ jábọ́ látòrí òkè, kọ́ mọ́ kú gbà, wọ́n ní adúpẹ́, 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 jẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ jẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò ya wèrè. Wọ́n ṣàwọ́ àwọn kankan, gbogbo ọ̀nà tí àyè ọpẹ́ ìwúrò fi máa yọ ni wọ́n máa ń wá. Mo ò ní ọ̀rọ̀ kankan àti pásítọ̀ àtàfà tó lè yanjú òṣòro. Kèsì sẹ́bi wọn, ọ̀nà ọ̀fun ni orí owó, owó làwọn wà áfítà àti pásítọ̀ àtàfà, owó lẹ́wà áfítà, owó lẹ́wà áfítà. Tó bá yọwọ́ kò nù ẹ̀sìn, kò sani ẹ̀kan di ẹ̀sìn mọ́. Tẹ́ni pásítọ̀ ẹ̀yọ̀dẹ̀ mẹ́wàá kó ń bẹ̀ gbogbo olù owó kọ́lé àfa fún yín mọ́, ẹ̀kàn jẹ́ amúwákẹ́ mọ́ ṣàdúrà fún wa. Pásítọ̀ gbèsè sọ́ọ̀sì lẹ̀ yóò lọ sọ́ọ̀sì ẹ̀dùn tẹ̀.
Ẹni tó lọ ń pé ó ní pọ́ mọ́.
Gbàgbọ́ ló mọ̀ pé àtọ́lọ́ ní nọ́mbà àwọn èèyàn, àtàwọn èèyàn ló ní nọ́mbà ọlọ́.
Àtàwọn náà flash ọ.
Àtàwọn náà flash, mo flash, wọ́n ń pè direct ni ẹ á pé flash ni sọ́ọ́sì ọlọ́wà pé wọ́n padà ní gbàgbọ́. Ok, àwọn flash ọlọ́wà sẹ́yìn pé wọ́n ike èmi ni o, èmi mo náwó òkè yìí o, ẹ̀mí mi kó láàrin àwọn wèrè, àwọn ẹni òfò, àwọn ẹni ibi ẹni wọ́n mú kó nù ẹ̀sìn. Àwọn àfáà náà ilé kéwú àkè mọ́, ẹgbẹ́ kéwú lẹ̀ àkè mọ́ táyé bímọ àlùbáríkà, ẹ mọ́ kẹ́kẹ́ gbogbo àlùbáríkà òfò yín, ẹ kó dání, ẹ mọ́ra wà àlùbáríkà fọmọ. Gbogbo àwọn mọ́tẹ́ àlùbáríkà fún wọ́n pọ̀ gáràjì. Àwọn mọ́tẹ́ àlùbáríkà fún jọ́sí tí a jókòó súná, ẹlòmíì pé di màálù, wọ́n pọ̀ gáràjì, àlùbáríkà yín ò ṣiṣẹ́ lára wọn, ẹ kó gbogbo àlùbáríkà yín, ẹ kó pamọ́. Bá a ti fẹ́ sòkù, a mọ̀ sòkú wa fúnra wa. Ẹ mọ̀ forí wèrè dúlẹ̀ sọ́sáré òkú, ẹ mọ̀ kírun wèrè kankan sáré òkú la, ẹ fọ̀kú lẹ̀. Kí ni ọ̀nà wọn tún ọ̀nà àwọn afáàtúntò wọn gbà gbowó lọ́wọ́ wa náà tán ti máa pa wá pínlẹ̀ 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 pínlẹ̀.
Wedding.
Ibi ìgbéyàwó tó ti lu àwọn bẹ́ẹ̀, tó lu àwọn bí ìgbéyàwó àwọn wèrè. Tá ìfẹ́ sí ìgbéyàwó, àmọ̀ sùn wọn pọ̀. Ìjọba ti tó kó bọ́ọ̀bù yẹn dì lẹ́yìn ìgbéyàwó ti dúró, ìyá ìyá ti mọ̀ yín mọ̀ wulẹ̀ sí wa pọ̀ mọ́, àmọ̀ sùn wa pọ̀. Ó yá, ẹjọ́ gbowó kò ní ẹ̀sìn, ẹjọ́ gbowó kò ní ẹ̀sìn, káwọn tí ó kò ní ẹ̀sìn.
Àwọn bàbá wa tiẹ̀ ní method mi sọ̀rọ̀ àwọn pọ̀ tẹ́lẹ̀.
Irọ́, irọ́, àwọn tó bí gbogbo àwọn ọmọ àfa àwòrán tó wá ń bú sẹ̀sẹ̀, tó ń bú gbogbo ẹ̀ ní ìsìn. Ṣé àwọn bàbá wọn, ọ̀nà tó ń gbà sọnù wọn, ṣé ọ̀nà ò da, àbọ̀dọ̀ tó ń gbà so wọn pọ̀ kò da làwọn padà yà á fà.
Kí wọ́n tó mú ẹ̀sìn dé sáà mọ́ fẹ́ra wọn.
Àmọ́ fẹ́ra wa, àmọ́ bára wa sùn kó tó bẹ́ẹ̀ sì di àwọn wèrè. Gbogbo owó tẹ́ ti mú náà sí ẹ̀mú kú. Máa bá sọ̀rọ̀ gan tí babaláwo wá sọ pé ẹ̀yà fẹ́ gba iye kan, afẹ́ sèyàn kan, wọ́n ní ah, kí ní náà wọ́n fẹ́ ṣe lẹ́yìn wọn jáwé ẹ̀ lé wọ́n tewé, ṣéwé wọ 200,000 ni, ṣéwé wọ 100,000 ni, ṣéwé wọ 2,000 ni. Báwọn àfa bá sì tó bá sì níbi wedding, ibi ìgbéyàwó tá a lọ ṣe ní ṣẹ́ńtáǹsì bẹ́ẹ̀, àwọn àfa pa bí over 1.2 million náà pa. Báláwo lẹ́kọ́ 1.2 million fún offering redeem àbí kí ló kọ rẹ̀ tó ń gbà ní every Sunday. Ṣé ẹ̀mọ́ iye tó jẹ́ ni? Ẹ yọ owó yẹn kúrò nú ẹ̀sìn, ẹ yọ owó yẹn kúrò nú ẹ̀sìn. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin àwọn àfa, àwọn kan wà violence ni, but Kìrìsìtẹ́nì ló burú jù. Jẹ́ mustance wa nígbà tí wọ́n mú táwọn people yìí tán mẹ́sìn dé, tó nígbà tí wọ́n kọ́ mú religion dé wá sí Nàìjíríà, wọ́n ṣe àwọn nǹkan. Ẹ rí i pé wọ́n dá àwọn school, àwọn secondary school tá a nìbàdàn yìí, most of the secondary school Anglican lónìí. Wọ́n ń fowó ṣọ́ọ̀ṣì dálẹ̀ lọ́fẹ̀ẹ́ ni o, sẹ́gbó lọ́wọ́ ènìyàn kan. Wọ́n dá àwọn Anglican, àwọn Catholic school tó kọ́ dé Ìbàdàn tèmi wá yìí, ìmọ̀lú tí wọ́n dálẹ̀ lọ́fẹ̀ẹ́. Nígbà tó mẹ́sì wá, wọ́n dá gbogbo ẹ̀ lẹ̀ lọ́fẹ̀ẹ́. Wọ́n fi owó chọ́ọ̀chì rọ́nu ẹ̀, wọ́n ń kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, ẹ̀kọ́ ọ̀fẹ́ ní chọ́ọ̀chì. Ní táìmù ẹ̀ka yìí náà, àwọn kékeré wa náà sẹ́kọ̀ọ́ ọ̀fẹ́, but tí aládàáni standard ju tàwọn ṣọ́ọ̀ṣì yóò standard ju wa lọ. Àwọn mùsùlùmí náà sì kan tí mo lè rántí bí nìbàdàn bí Àṣàrùdín tó wà Ìbàdàn bí náà, owó ìjọ Àṣàrùdín náà fi dálẹ̀, wọ́n fi owó ìjọ kọ́ school Àṣàrùdín. Kí ni wọ́n ṣe lọ́fẹ̀ẹ́? Later ni gọ́ọ̀mẹ̀ntì wá sí padà wá ẹja kí gbogbo school yẹn, Olúbàdàn Grammar School, Ìbàdàn Boys High School, St Anne's Grammar School, Anglican Grammar School, bó ṣe pọ̀ Ìbàdàn nìyẹn, bó ṣe pọ̀ Ìbàdàn nìyẹn. St Mary, St Peter's, gbogbo boys school ẹ̀ ṣe pọ̀ Ìbàdàn nìyẹn. Owó ìjọ fi run ẹ̀. Àsárùdìn, wọ́n fowó ìjọ Àsárùdìn run ẹ̀. Níbo làwọn títí tí wá rí àwọn Covenant, NASFAT University, kí ló kọ ẹ̀, kí ló kọ NASFAT University yìí ná? Fountain tẹ́yìn wọn gba mílíọ̀nù mílíọ̀nù. Redeemers University, mílíọ̀nù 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 mílíọ̀nù. Ẹ̀yin tí wá change standard kìíní yẹn, standard tí wọ́n mú wá yẹn, wípé ká mọ̀ fi owó òjò run school, káwọn èèyàn ká lè bá mọ́ fún àwọn èèyàn education. Ẹ̀yin ti change standard yẹn, ẹ̀yin ti change standard yẹn sí ká mọ̀ fi school ṣọ́ọ̀ṣì pawó, school tá a fi orúkọ ìjọ mọ́ṣáláṣí Islam dálẹ̀ ká mọ̀ fi pawó. Ibi táyìn change ẹ̀ dénú, àwọn èèyàn sì tún follow yìí pẹ̀lú orí búkú tẹ̀ sí yẹn. Àwọn sì tún follow yìí. Ibi tí ẹ bá ẹ̀sìn dé gangan nìyẹn. Mo sọ pé gbogbo ìrẹ́ tí pásítọ̀ bá rí, tí àfáà ìtẹ̀ rí náà tiwọn náà, àwọn fún fèyí ju àwọn pásítọ̀ lọ, àwọn ìlọ́lọ́ kan pé àwọn àfi tọ́lọ́ bá pé ọ̀dọ́ tó mú bá kírun sí lálágbó 4 ọ̀nà Ọlọ́run pé àwọn. So but gbọ́ àwọn wòlíì yìí tẹ́ rí ní èké, tẹ́ rí ní èké, tẹ́ rí ní èké, sí ẹ̀sẹ̀ délé ayé ni sọlọ́ sẹ̀ ń bá yín sọ̀rọ̀ ni, àbí ṣiṣẹ́ bá yín sọ̀rọ̀ tẹ́lẹ̀ nù tí tínú Ọlọ́run fi wá dùn láti jọ́ yìí, tínú Ọlọ́run yẹn tínú ẹ̀ fi wá dùn bí Nàìjíríà ṣe láti jọ́ yìí. Báwo Boko Haram ṣe pààyàn info òkè, Jonathan wọ́n ṣe kíní kan info òkè, Buhari info òkè, ó wá kan Tinubu Yorùbá. Ẹ wo ẹ̀yin wòlíì, ìwọ náà nínà sí God rẹ, tinú yòdùn sọ pé kínú yòdùn kí Tinubu náà fi parí tiẹ̀. Tinubu bá ti wá parí tiẹ̀, kí ló bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Ṣùgbọ́n lọ́rọ̀ bíkà